Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní tèmi, ní tèmi, mi ò jẹ́ báwọn. Wọ́pọ̀ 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 wọ́pọ̀. Ní tèmi, ní tèmi, mi ò jẹ́ báwọn sí lọ́rùn. Èké o, ilé ológo. Àmọ́ ń tẹnu mọ́ mọ́. Àmọ́ ń tẹnu mọ́, mò ń pariwo pé kí ni bẹ́nẹ́fìtì wọn ò ṣàtó
Olójú tí wọ́n ò lè rí.
Òòṣà tó lápá tí wọn ò lè gbé. Má torí pé o fẹ́ lówó, o wá ń balẹ̀ aláwo lọ. Má torí pé o fẹ́ lówó, o wá ń balẹ̀ aláwo lọ. Ohun tí ò sọnù lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó máa wá kiri. Sáti gba Jésù sáyé ẹ̀, gbogbo tí o bá ń fẹ́ láfi fún ẹ̀ láyé. Mi ò jẹ́ bá wọn sí lọ́rùn. Bóyá ta wá lè lé, ta wá lè lé yìí. Jésù Kristi, Jésù Kristi, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Jésù ní fada, ẹ̀mí mímọ́ ní fada, Jésù ní fada. Jésù ní fada, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ọba tó kú, ṣebí káwa lè rí ẹni. Kò bá fẹ̀ṣẹ̀ sílẹ̀, kò sáré wá gbà Jésù, kó lè jèrè ọ̀run lọ́jọ́ ìkẹyìn, kó lè jèrè ọ̀run
lọ́jọ́ ìkẹyìn.
Yé, ta ló fẹ́ lọ síbẹ̀? Ṣo fẹ́ lọ síbẹ̀? Tó bá fẹ́ lọ síbẹ̀, ṣé ń rẹ́wọ́ ẹ̀ lókè? Juwọ́ juwọ́, jupa jupa, jupa ẹ̀ yẹ́sì. Àmọ́ lórí condition, wàá fẹ̀ṣẹ̀ sílẹ̀, wàá tún wá gba Jésù. Ìwà heri, ìwà haimọ́, kò ní bá wà débẹ̀, ò lè sáré tó bọ̀. Ò lè sáré tó bọ̀. Listen, ò lè sáré tó bọ̀ àfi tó bá gba Jésù. Níbo ló fẹ́ sá sí? Àní tí pè bá lọ́dún lójijì àwọn tó gbórí wọlé. Àwọn tó gbórí wọlé sílé ológo, wọn tẹjú ẹ mọ́lẹ̀. Ṣó rántí Lásárù àti ọlọ́rọ̀, ọlọ́rọ̀ tó jáyé láyé tí ò rántí ṣe nọ́mà, tó wá dọ́dọ̀ lọ́rùn, tó tọrọ omi, tó padà wá di bẹ́gà. Àmọ́ ní ti Lásárù, níṣe ló ń jẹ gbádùn.
Ó jẹ gbádùn.
Ó gbé bọ́dì.
Ó gbé bọ́dì. Ó gbé bọ́dì. Ó gbé bọ́dì. Ó gbé bọ́dì. Ó gbé bọ́dì.
Ó gbé bọ́dì.
Ó gbé bọ́dì.
Ó ń bí yàtì.
Ó bí yàtì.
Ó yá ṣe nọ́mà. Káyé rẹ̀ lè nọ́mà. Ó yá ṣe.
Ó ṣe nọ́mà. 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 Ó ṣe nọ́mà.
Ó yá ṣe nọ́mà. Ní tèmi, ní tèmi, bí o jẹ́ bá wọn. Somebody call his name. Jesus. Jesus is the only one I know. Jesus. Jesus is enough for me. Bídà mi, máa gbọ́ mi. Torí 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 kan, torí torí. Torí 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 kan, torí mo Gángan lèmi. Yes. Ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa.
A ó fẹ́ wá.
Ìfẹ́ rẹ̀ ju ti yẹ kan lọ.
A ó fẹ́ wá.
Ọ̀rẹ́ ayé.
Ọ̀rẹ́ ayé kọ̀ wá sílẹ̀, òdìjú ọ̀la lè kóró.
Ṣùgbọ́n rẹ̀ yìí kì í tán ni.
A ó fẹ́ wá.
Bídà mi ò mọ̀dí tó fi fẹ́ràn. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Àbọ̀ mọ́ ni mi ò mọ̀dí
tó fi fẹ́ràn mi.
Èmi ò mọ̀ mọ́ rárá.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Mi ò mọ̀ o, mi ò mọ̀ o,
Mi ò mọ̀. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Mo wá sọ pé ìyìn rẹ̀, ìyìn rẹ̀, ìyìn rẹ̀, ìyìn rẹ̀ Olúwa ni yóò máa wà lẹ́nu mi ò títí la. Ìyìn rẹ̀ Olúwa.
Ire, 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 ire Olúwa
ni yóò máa wà lẹ́nu mi ò títí la.
Ire Olúwa.
Tí mo bá jí lówùrọ̀, Ọlọ́run, ìyìn rẹ̀ ni wọ́n máa sọ, yóò máa wà lẹ́nu mi ò títí la. Ìyìn rẹ̀ Olúwa níṣẹ́.
Ire, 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 ire Olúwa
Ìyìn rẹ̀, ni yóò máa wà lẹ́nu mi ò títí la.
Ire Olúwa.
Nítorí pé ibi tó sì mí dé. Yé! Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Hey!
Mo yìn ọ́ lógo.
Sọ pé mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo.
Olórí ayé o.
Mo yìn ọ́ lógo.
Nítorí pé ibi tẹ́ sì mí dé o.
Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o.
Olórí ayé.
Mo yìn ọ́ lógo.
Nítorí pé jẹ́ ìwọ ni mo fògo fún. Àtàbàtúbú Ọlọ́run ìyanu. Jẹ́ ìwọ ló gbé mi ró. Ìwọ ló fún mi láyọ̀ rẹpẹtẹ. Jẹ́ ìwọ ló ṣe mí lógo. Ó tún fún mi lóore ọ̀fẹ́ ńlá. Sọ wípé ibi tẹ̀sí mi dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Olórí ayé.
Mo yìn ọ́ lógo.
Pariwo mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo.
Olórí ayé.
Mo yìn ọ́ lógo.
Nítorí pé
Ibi ẹ̀sìn mi dé.
ibi tẹ́sí mi dé o.
Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o.
Olórí ayé.
Mo yìn ọ́ lógo.
Níṣẹ́ ló ṣe mí láàánú. Màá polongo rẹ̀. Ha, ọba tó ṣe mí láàánú. Èké àhá màá polongo. Bídèmí ṣó ṣe é láàánú jọ.
Ó ṣe mí láàánú.
Ó ṣe mí láàánú sẹ́.
Àpolongo rẹ̀.
Màá polongo rẹ̀ kárí ayé.
Ọba tó ṣe mí láàánú.
Èhè, àhá.
Àpolongo rẹ̀.
Ó sọ wípé everybody testify you are good. You are good, Jehovah, you are good. Everybody testify you are good. Ha, you are good, Jehovah. I say you are good. Everybody testify you are good. Hey, you are good, Jehovah, you are good. Everybody testify you are good. Oh Lord,
You are good, Jehovah, you are good.
Yeah, ògo tó
Tó fọ̀hún lókè, ìmọ̀lẹ̀ ńlá tí gbogbo ojú wo.
Òkè ńlá tí kò lè yí padà, dáńsàkì rẹ̀.
Ọba ògo.
Ṣé ògo
Ògo tó ń fọ̀hún lókè, ìmọ̀lẹ̀ ńlá Ojú wo.
tó ń fọ̀hún lókè, tó ń fọ̀hún lókè.
Òkè ńlá tí kò lè yí padà, dáńsàkì rẹ̀, ọba ògo.
Torí àwọn ọ̀run wọ́n sọ̀rọ̀ ògo rẹ̀, òfurufú wọ́n fi ṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé, ọjọ́ fọ̀hún jáde o, kò síbì kan níbi tí a Ṣé
Kò gbọ́ ìró wọn. Ìró wọn, ó la gbogbo ayé já.
Ayé. Ṣé níwọ̀ lógo tó ń fọ́hùn lókè? Dáńsà kiri.
Ọba ògo.
Sọ pé ògo.
Ògo tó ń fọ̀hún lókè.
Ìmọ̀lẹ̀ ńlá tí gbogbo ojú ń wò. Òkè ńlá tí kò lè yí padà.
Dáńsàkì rẹ̀. Ọba Ẹ̀yin ni bàbá.
Ó yá, gbọ́wọ́ rẹ̀ sókè.
Tó tó bàbá. Ẹ̀yin ni bàbá. Tójú bàbá.
Ayérayé.
Ẹ̀yin ni bàbá.
Ah.
Tó tó bàbá.
Àwọn sì kọ́ mú ṣẹ́nà.
Ẹ̀yin ni bàbá. Tójú bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó fara tì. Elédùmarè. Arúgbó ọjọ́. Ọba tó lànà níbi tí ọ̀nà kò sí. Ẹ̀yin ni o. Ẹ̀yin ni o. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o. Ẹ̀yin ni bàbá tí mo ayérayé.
Ẹ̀yin ni bàbá. Tó tó bàbá. Ẹ̀yin ni bàbá. Tójú bàbá.
Olórí ayé.
Ẹ̀yin ni bàbá.
Ha!
Tó tó bàbá.
Tó tó bàbá.
Ẹ̀yin ni bàbá. Tójú bàbá.
Torí pé èmi ò mọ̀ o.
Èmi ò mọ̀. Èmi ò mọ̀. Èmi ò mọ̀.
Mo bá èmi ò mọ̀ ṣẹ́ o.
Èmi ò mọ̀.
Ọ̀gángán o. Ọ̀gángán.
Ọ̀gọ́gọ́. Ibi tí n bá ti mọ̀ fẹ́ mi wá.
Tó bá rí bẹ́ẹ̀, hallelujah méje méje lọ́dọọdọ́rin méje. Ògo méje méje lọ́nà ọ̀dọ́rin méje. Hosanna méje méje lọ́nà ọ̀dọ́rin méje. Ó kéré lọ́pọ̀lọpọ̀ forí Olúwa. Kí ni mo wí? Hallelujah méje méje lọ́nà ọ̀dọ́rin méje.
Gbogbo méje méje lọ́nà lórí méje.
Hosanna méje méje lọ́nà ọ̀dọ́rin méje.
Ó kéré lọ́pọ̀lọpọ̀ fòrí Olúwa ṣe.
Torí pé èmi bá nẹ́gbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Ó ní fún yín Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ògo Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o.
Jésù tó sẹ́rù àdáyọ̀.
Ó ṣé Jésù, ó ṣé.
Òun bánújẹ́ tán.
Ó ṣé Jésù, ó ṣé.
Orin nílé tí ẹlẹ́ṣẹ̀.
Ó ṣé Jésù, ó ṣé.
Iye àti ìlera.
Ó ṣeun o.
Ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, Olúwa ìwọ lọ́pẹ́ yẹ bàbá.
Ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, Olúwa ìwọ lọ́pẹ́ yẹ.
Yes. Mo sọ wípé dájúdájú ìwọ lolúwa. Yes.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.